Ọlọ́run ṣàánú mi, gbàdúrà mi. Wọ́n ò WhatsApp status mi jẹ mí yá. Gbogbo nǹkan tí n post sí WhatsApp status cruise ní. Wàláì tàláì lójú ayé mo broke. Níbi tí mo broke dé, tí ì bá ṣe pé nǹkan fẹ́ useless ara mi, mo fẹ́ lè gbégbó olóṣó. Àwọn obìnrin ó kàn wá máa gbé mi ní alẹ́ la fẹ́ ní òǹlà lẹ́, wọ́n sì máa fún mi lówó. Àmẹ́rù kan ń bà mí ni. Tólúwa rẹ̀ bá lọ kó sọ́wọ́ àwọn sugar mummy Èkó wọn, àbí tí èèyàn bá lọ lè kó sọ́wọ́ àwọn ìyá alágbo, wọ́n kàn lò yàn lòkulò ní ẹ̀mí Olúwa rẹ̀ ọjà pàtì bí rọ́bà. Àmọ́ ẹ̀gbọ́n náà. Ṣé èní lọ lè sọ family house àwọn ìyàwó mi di beer parlour báyìí lóṣogbo? Yàrá mẹ́ta tó sì ṣẹ́kù lọ́wọ́ ẹ̀yìn, a máa lò fáwọn customer. Àwọn ará Òṣogbo kú fẹ́ràn kán máa ṣe sọ time. Wọ́n jẹ́rìí wọn lóṣogbo. Níbi beer parlour yìí, àgàgà bí ká máa ṣe sọ time yìí, ìgbà tí ó bá fi di láàárín oṣù 6, ń ti di billionaire. Nǹkan padà wá sí Ìlọrin báyìí nù, torí odò mi ò gbọdọ̀ gbàgbé orísun. Nǹkan wà kọ́ hòtẹ́ẹ̀lì àti filling station ni. Torí ọmọ Ìlọrin tí ó bá ti kọ́ hòtẹ́ẹ̀lì àbí filling station, wàláì ròbó tí ì ṣe ríre.
Thunder will fire you.